Living Seed Media brings to you God's Word, which is His comprehensive equipment for changing lives. May the Lord impact your heart as you encounter His Word. For further inquiry or counsel, contact Peace House, P.O. Box 971, Gboko, Benue State, Nigeria. Telephone numbers 0703 03636 59, 0703 7681198. Email address lsmedia@livingseed.org or visit our website at www.livingseed.org. Let us sit back and listen as the servant of God brings forth the word of life.
Last year, we were looking at issues of how a woman can relate with her mother-in-law practically.
Ní ọdún tó kọjá, a gbéyẹ̀wò báwo ni ìyàwó ṣe lè bá ìyá ọkọ àbí àwọn ẹbí ọkọ rẹ̀ ṣe pọ̀ láìsí ìyọnu.
But this year, if you look at your program on page 4,
Ṣùgbọ́n lọ́dún yìí, tí a bá wo ìwé ètò wa ní ojú ewé kẹrin,
you will see the three different topics that we are going to be looking at today and tomorrow.
Ẹ ó rí àwọn àkòrí mẹ́rin tí a máa gbé yẹ̀wò lónìí àti lọ́la.
Under that home front,
Ní abẹ́ eléyìí,
the first one is going to be starting your kids on their academic journey.
Àkọ́kọ́ sọ bí a ṣe ń bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọmọ wa nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rìnrìn àjò nípa ètò ẹ̀kọ́.
Starting your kids on their academic journey.
Bí a ṣe mú ọmọ mọ̀nà bí nígbà tí ó bá ń bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́.
The second one is guiding your teenagers into their future career.
Ẹlẹ́ẹ̀kejì ni bí a ṣe ń mú àwọn ọ̀dọ́langba wa, bí a ṣe ń tọ́ wọn nípa ọ̀nà ìrìn àjò wọn ní ọjọ́ iwájú.
For them to know which career they should do, which career they should not take, which course they are taking. Is it compulsory that the course I take, I must take a career in it, and all such things.
A ó fi hàn wá kí ni bó àwọn ọmọ yìí ṣe gbúdọ̀ mọ ọ̀nà wo ni mo gbúdọ̀ mú ìrìn àjò mi gbà ní ọjọ́ iwájú, irú iṣẹ́ wo ló yẹ kí n ṣe, èwo ni kò yẹ kí n ṣe lábẹ́ ìtọ́ni Ọlọ́run.
And finally, we will be looking at introducing your child to a personal walk with God.
Ìkẹta òun ni bí a ó ṣe jẹ́ kí àwọn ọmọ wa mọ̀ bí a ṣe ní ìbárìnpọ̀ aládàáṣe pẹ̀lú Ọlọ́run.
This evening,
Ní ìrọ̀lẹ́ yìí,
we are going to be looking at the first and the last one.
A ó máa wo àkọ́kọ́ àti ìtóparí.
Introducing your child to a personal walk with God
Bí a ṣe lè mú ọmọ wa mọ ọ̀nà bí a ṣe bá Ọlọ́run rìn lẹ́lẹ́ nìkọ̀ọ̀kan.
and then starting your kids on the academic journey.
Àti bí a ó ṣe mú àwọn ọmọ wa mọ bí a ti bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ wọn.
Tomorrow we will look at guiding your teenagers into their future career.
Lọ́la, ó máa wo bí a ó ṣe máa tọ́ àwọn ọ̀dọ́langba wa láti yan iṣẹ́ àyò fún ọjọ́ iwájú.
And then we will look, Tomorrow again, we will look at another aspect, but we'll talk about that one tomorrow.
Lọ́la kan náà, a tún máa wo ní ọ̀nà mìíràn, ṣùgbọ́n lórí kókó àkòrí mìíràn ni.
Right now, I want to look at the issue of introducing your child to a personal walk with God.
Nísìnyí, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣàgbéyẹ̀wò báwo ni a ṣe lè fi ọmọ wa mọ ìrìn àjò aládàárìn papọ̀ pẹ̀lú Ọlọ́run.
Introducing your child to a personal walk with God.
Bí a ṣe fi ẹsẹ̀ ọmọ lé ọ̀nà tí èèyàn fi lè ń ṣe ìdámọ̀ ìbárìnpọ̀ pẹ̀lú Ọlọ́run ní ọlọ́dan ni.
I discovered that majority of us in the family,
Mo kàn rí pé ọ̀pọ̀lọpọ̀ wa nínú ìdílé,
we concentrate so much on the family altar.
Ní pẹpẹ ti ìdílé nìkan ṣoṣo òun ló dàbí pé a ní ìfojúsùn lé lórí.
Pẹpẹ ìdílé yẹn òun ló jẹ wá lógún.
Pé we only specialize on family altar.
And as far as we are concerned, family altar is enough for everybody, both the father, the mother, and the children in the house.
Àwa rí i pé pẹpẹ ìdílé ó wà fún bàbá, ìyá àti àwọn ọmọ lápapọ̀ nínú ilé ni.
And family altar is very important.
Pẹpẹ ti ìdílé ó ṣe pàtàkì.
But I discovered early in my own Christian walk with God
Mo wá ń ṣàwárí ẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìrìn àjò mi pẹ̀lú Ọlọ́run
that the issue of Walking with God and following God is not a family issue.
Wọ́n rí i pé bíbá Ọlọ́run rìn ní ẹlẹ́nìkan kì í ṣe alápapọ̀ ti ẹbí.
Walking with God, walking after God, following God goes beyond a group thing.
Bíbá Ọlọ́run rìn, títẹ̀lé Ọlọ́run, ó kúrò ní dandawi aláṣepọ̀.
It's much more than all of us, my husband and I, or daddy and children. It's much more than that.
Ó tayọ ká wípé èmi àti ọkọ mi àbí bàbá àti àwọn ọmọ nìkan.
I discovered that every individual must be taught and trained to have a personal individual relationship with God.
Mo wá rí i pé ó ṣe pàtàkì kí ẹnì kọ̀ọ̀kan kan ní ìbáṣepọ̀ bí a ṣe bá Ọlọ́run rìn.
The husband must have a personal relationship with God.
Ọkọ ó gbúdọ̀ ní ìbárìn pẹ̀lú Ọlọ́run.
The wife must have an individual relationship with God.
Ìyàwó pàápàá gbúdọ̀ ní ìbáṣepọ̀ tiẹ̀ tó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run.
In fact, each one of our children must be introduced to have a personal relationship with God.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ wa lẹ́lẹ́nì kọ̀ọ̀kan ó ní a gbúdọ̀ fi ẹsẹ̀ wọn lé ọ̀nà bí àwọn pàápàá ó ṣe ní ìbárìn pọ̀ lẹ́nìkọ̀ọ̀kan pẹ̀lú Ọlọ́run.
I want to read a scripture very quickly.
Mo fẹ́ ka ẹsẹ̀ Bíbélì kan.
Ezekiel chapter 18.
Ìwé Ezekiel orí 18.
Ezekiel chapter 18,
Ezekiel orí 18,
verse 20.
ẹsẹ̀ 20. Ó kà báyìí pé ọkàn tí ó bá ṣẹ̀ Sorry.
Tí ó bá ṣẹ̀.
Ọkàn tí ó bá ṣẹ̀, òun ó kú. Ọmọ kì yóò ru àìṣedéédé bàbá, bẹ́ẹ̀ ni bàbá kì yóò ru àìṣedéédé ọmọ. Òdodo olódodo yóò wà lórí rẹ̀, ìwà búburú ènìyàn búburú yóò sì wà lórí rẹ̀.
I don't know whether you understand what the scripture is talking about.
Mi ò mọ̀ bóyá ohun tí ọ̀rọ̀ Ọlọ́run yìí ń sọ yé wa.
The Bible says, "The soul that sinneth, it shall die."
Bíbélì sọ pé ọkàn tí ó bá ṣẹ̀ yóò kú.
Every individual soul that makes a practice of sin will go to hell.
Ọkàn kọ́kàn tí ó bá jẹ́ pé ká fẹ̀ṣẹ̀ ṣeré òun ní ìgbésí ayé rẹ̀, ó múra àti lọ sí ọ̀run àpáàdì ni.
That scripture says, "The son shall not bear the iniquity of the father, neither shall the father bear the iniquity of the son."
Bíbélì tí wọ́n sọ pé ọmọ kì yóò ru àìṣedéédé bàbá rẹ̀, bẹ́ẹ̀ ni bàbá kì yóò ru àìṣedéédé ọmọ.
The fact that the man in the house is righteous, walking with God, does not automatically make every member of the family to be righteous.
Ó wá jẹ́ pé bàbá nínú ilé jẹ́ ẹni tó ń ṣòdodo, tó ń gbègbé ayé òdodo, tó sì ń tẹ̀síwájú ní òdodo, kò túmọ̀ sí pé gbogbo ará inú ilé rẹ̀ pátá
The fact that the woman in the house is walking with God,
Bó wá jẹ́ pé ìyá tó wà nínú ilé ó ń rìn déédéé pẹ̀lú Ọlọ́run,
her righteousness does not automatically transfer to her husband.
òdodo rẹ̀ kì í ṣe abẹ́ ààbò tí ọkọ rẹ̀ lè ṣàbá sí.
The Bible says, "The son shall not bear the iniquity of the father."
Bíbélì sọ pé ọmọ kì yóò ru àìṣedéédé bàbá rẹ̀.
The righteousness of a father cannot be transferred to a son.
Òdodo bàbá a ò lè fi ṣe àpèlé fún ọmọ.
Every individual,
Ẹnì kọ̀ọ̀kan,
every person,
ẹlẹ́nì kọ̀ọ̀kan,
both the father and the mother,
bàbá àti ìyá,
and every child in the house,
àti ọmọ kọ̀ọ̀kan tó wà nínú ilé,
if they want to follow the Lord,
tí wọ́n bá ṣetán àti tẹ̀lé Olúwa,
each one of them, every one of them, one by one,
ẹnì kọ̀ọ̀kan wọn lólórí jorí
must have a personal relationship with God.
ni wọ́n gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ ọlọ́danni pẹ̀lú Ọlọ́run.
I want to read another scripture that I know is popular to quite a number of us.
Mo fẹ́ ka ibì kan tó jẹ́ gbajúgbajà sí ọ̀pọ̀ wa.
Luke chapter 9, verse 23.
Luke orí 9 ẹsẹ̀ 23.
Luke chapter 9, verse 23.
Luke orí 9 ẹsẹ̀ 23.
I know it's not strange to quite a number of us.
Mo mọ̀ pé kò jẹ́ àjèjì sí ọ̀pọ̀ wa.
And the Bible says, "And he said to them all, if any man, one single man, wants to come after me, let him deny himself and take up his cross and follow me.
Bíbélì kà báyìí, ó sì wí fún gbogbo wọn pé bí ẹnikẹ́ni bá ń fẹ́ láti máa tọ̀ mí lẹ́yìn, kí ó sẹ́ ara rẹ̀, kí ó sì gbé àgbélébù rẹ̀ ní ijọ́ gbogbo, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn.
Excuse me. How many people was Jesus Christ talking to here?
Ẹ jọ̀ọ́. Èèyàn mélòó ni Jésù Kristi ń bá wí níbí?
He was talking to a crowd of people.
Ó ń bá ọ̀gọ̀rọ̀ ènìyàn sọ̀rọ̀.
In fact, his disciples were part of the people he was talking to.
Àwọn ọmọlẹ́yìn rẹ̀ pa wà láàrin àwọn tó ń bá sọ̀rọ̀.
I'm sure that there would have been men, plenty of men there.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ó wà níbi tó wà yìí.
There would have been plenty of women.
Àwọn obìnrin pa wọ́n pọ̀ níbẹ̀.
Some of them would have come with their children.
Wọ́n tiẹ̀ wá pẹ̀lú àwọn ọmọ wọn.
Maybe there will be some teenagers there.
Bóyá àwọn ọ̀dọ́ pa wà níbẹ̀.
Maybe there will be some old women there.
Ó ṣeé ṣe kí á rí àwọn àgbàlagbà obìnrin níbẹ̀.
And the Bible said, he said to them all.
Wá sọ pé ó sọ fún gbogbo wọn.
He said to everybody.
Ó sọ fún wọn lẹ́nìkọ̀ọ̀kan wọn.
But when he was talking to everybody, a large crowd,
Nígbà tí ó bá ọ̀pọ̀lọpọ̀ èrò yìí sọ̀rọ̀,
he now brought it down.
ó wá sọ kúnnukúnnu
He said, if any man,
wípé bí ẹnikẹ́ni, àní tí ẹnikẹ́ni
if any man wants to come after me, if there is any individual who wants to relate with me,
bá ń fẹ́ láti tọ̀ mí lẹ́yìn, bóyá ẹnikẹ́ni tiẹ̀ ń wò wípé òun fẹ́ wọ inú ìbáṣepọ̀ pẹ̀lú mi,
if there is any individual who wants to make it to heaven,
bóyá ẹnikẹ́ni a rí tó ń wò pé mo mà fẹ́ ṣe é kí n lè dé ọ̀run,
anybody who wants to follow after the Lord,
ẹnikẹ́ni tó pinnu wípé òun fẹ́ máa tẹ̀lé Olúwa, Jésù wá sọ pé
Jesus Christ said, let him, each person, let him.
ẹnì kọ̀ọ̀kan, jẹ́ kí.
The Bible did not say all of you.
Bíbélì ò sọ pé gbogbo yín.
The Bible did not say let the father and the mother together with their children.
Kò sọ wípé bàbá, ìyá àti àwọn ọmọ wọn.
It did not say let every family deny themselves.
Kò sọ wípé kí gbogbo ìdílé kí wọ́n ṣe ara wọn.
He said let him.
Ó ní jẹ́ kí.
So it looks to me as if the issue of following the Lord is an individual thing.
Ó wá rí sí mi pé ọ̀rọ̀ nípa à ń tẹ̀lé Olúwa ó jẹ́ ìpinnu ẹ tí èèyàn gbọ́dọ̀ dá ṣe.
For those who are very close to me, particularly those who are my children,
Fún àwọn tí wọ́n súnmọ́ mi, ní pàtàkì jùlọ àwọn tó ń jẹ́ ọmọ mi.
I say this thing to them every time I have an opportunity.
Gbogbo ìgbà tí n bá ti ní àǹfààní ni mò ń sọ fún wọn.
I make everyone that enters my house to know it.
Gbogbo ẹni tó bá sì wọ inú ilé mi wá ni mò ń jẹ́ kí wọ́n mọ eléyìí.
I let them know that the righteousness of a father cannot save a child.
Mo jẹ́ kán mọ̀ pé òdodo bàbá kò lè gba ọmọ là.
The righteousness of a brother cannot save his sister.
Òdodo ẹ̀gbọ́n lọ́kùnrin kò lè gba àbúrò rẹ̀ obìnrin là.
The brother must follow the Lord by himself.
Arákùnrin tó jẹ́ ẹ̀gbọ́n ó gbúdọ̀ tẹ̀lé Olúwa fúnra rẹ̀.
The sister in my house must follow the Lord by herself.
Arábìnrin tó wà nínú ilé mi ó gbúdọ̀ tẹ̀lé Olúwa fúnra rẹ̀.
It's so important to me that the issue of following the Lord is personal.
Ó rí sí mi pé ọ̀rọ̀ nípa à ń tẹ̀lé Olúwa ohun tá a bá ìpinnu ara ẹni ni.
Each person must follow the Lord by themselves.
Ẹnì kọ̀ọ̀kan ló gbúdọ̀ tẹ̀lé Olúwa fúnra rẹ̀.
But I discovered that most of us don't emphasize this with our children.
Mo wá rí i pé ọ̀pọ̀ wa ni ó jẹ́ pé a kì í sọ eléyìí fún àwọn ọmọ wa.
We just sit down with family altar alone.
Ṣe ni a kàn jókòó síbi pẹpẹ ìdílé.
No wonder when our children leave home,
Kò wá yani lẹ́nu nígbà tí àwọn ọmọ wa bá kúrò nílé.
because they don't know how to follow the Lord personally.
Nítorí pé wọn ò mọ bí a ṣe ń tẹ̀lé Ọlọ́run fúnra ẹni.
It becomes easy for them to be influenced outside.
Ó ṣe ló mú kó rọrùn fún wọn láti jẹ́ pé wọ́n tètè jọwọ́lẹ̀ nígbà tó jáde.
It becomes easy for them to change what they are doing at home.
Ṣe ló rọrùn fún wọn tó bá ti jáde tó jẹ́ pé gbogbo ohun tí wọ́n gbé lọ́wọ́ láti inú ilé wọ́n yára sọ sílẹ̀ níta.
I normally tell those who are teachers
Mo ń sọ fún àwọn tí wọ́n sọ fún àwọn tó ń jẹ́ olùkọ́
that when they want to teach, they normally tell them, what I hear, what happens to it?
wípé tí wọ́n bá fẹ́ kọ́ ni, wọ́n á sọ fún wọn, ohun tí mo gbọ́,
I forget.
Ohun tí mo gbọ́, Mo lè tètè gbàgbé.
What I see, I will remember.
Ohun tí mo rí, màá rántí.
But what I experience,
Ṣùgbọ́n ohun tí mo wọ inú ìrírí rẹ̀ lọ, ohun tí mo fi ọwọ́ mi ṣe,
what I do with my hands, it becomes permanent with me.
ó wà títí pẹ̀lú mi.
It becomes a part of me.
Ó di bárakú fún mi.
So if we find a father
Tí a bá wá rí bàbá kan
who knows how to pray as a person,
tó jẹ́ pé ó lè gbàdúrà gẹ́gẹ́ bí gẹ́gẹ́ bí ẹnìkan ó lè gbàdúrà,
as a person, but who has not taught his children to pray personally,
tí kò wá kọ́ ọmọ rẹ̀ bí a ṣe é dá gbàdúrà,
and the only thing you have introduced to your children is when we pray together as a family.
Ó wá jẹ́ pé kìkìdá tí ọmọ mọ̀ ó ní bí àkókò tá a kàn ń gbàdúrà pọ̀ gẹ́gẹ́ bí ẹbí.
When that child leaves your house
Nígbà tí irú ọmọ bẹ́ẹ̀ bá fi ilé rẹ̀ sílẹ̀,
and he goes to the boarding house secondary school,
tó wá gbé ilé gbé ní ilé ìwé,
and you are not there to pray with him,
tó wá sí níbẹ̀ láti gbàdúrà fún un, ṣé mo wá lè béèrè béèrè lọ́wọ́ rẹ?
can I ask you a question? What will happen to the prayer life of that child?
Kí ni ó ṣẹlẹ̀ sí ìgbé ayé àdúrà irú ọmọ bẹ́ẹ̀?
You are not answering me.
Ẹ ò dá mi lóhùn.
It's finished though.
Ó ti parí.
He's dead.
Ó ti kú.
The child is waiting.
Ọmọ yẹn wá ń dúró.
And it is only when the child comes home on holidays.
Ìgbà kígbà tó bá wá wá sílé ní àkókò ìsinmi, ìgbà tí ó tún tẹ̀síwájú àdúrà padà yìí.
That's the only time he prays. Because he's not used to praying alone.
Nítorí pé kò mọ lára bí a ṣe dá gbàdúrà.
In fact, he doesn't even know how to do it.
Kò tiẹ̀ mọ bá àti ṣe é.
So what am I talking about this evening?
Kí wá ni mò ń sọ nípa rẹ̀ ní àṣálẹ̀?
It is important for us to introduce our children personally to having a walk with God.
A gbúdọ̀ mú àwọn ọmọ wa dé gbèdéke bí a ṣe bá Ọlọ́run rìn ní tímọ́tímọ́ ní ẹlẹ́nìkọ̀ọ̀kan.
We must right from the very beginning.
Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Proverbs chapter 22 verse 6 that I know that majority of the women we know.
Òwe orí 22 ẹsẹ̀ 6 tí mo mọ̀ pé Òwe orí 22 ẹsẹ̀ 6 tí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin mọ̀.
Proverbs 22 verse 6. What does it say?
Kí ló sọ?
The Bible says, "Train up a child in the way he should go.
Bíbélì sọ pé, tọ́ ọmọdé lé ọ̀nà tí yóò tọ̀.
When he is old,
Nígbà tí ó sì dàgbà tán,
he will not depart from it."
kì yóò kúrò nínú rẹ̀.
Do you want your child to know how to pray?
Ṣé o fẹ́ kí ọmọ rẹ mọ bí a ti gbàdúrà?
Introduce him to it when he is a child.
Kọ́ ọ fi hàn án látìgbà tó ti wà ní èwe.
Do you want that child to know how to fast?
Ṣé o fẹ́ kọ́mọ yẹn mọ bí a ti dá gbàwẹ̀?
Do you want that child to have a walk with God?
Ṣé o fẹ́ kí ọmọ yìí mọ ìrìnrìn pẹ̀lú Ọlọ́run?
If you wait until when he grows,
Tó o bá dúró dìgbà tó tó dàgbà,
you have already lost that child.
o ti sọ irú ọmọ bẹ́ẹ̀ nù.
And majority of us don't know.
Ọ̀pọ̀ wa la ò sì mọ̀.
We just assume that because we are doing family altar,
A kàn ti lérò pé ńgbà tá a ti ń ṣe pẹpẹ ti ìdílé,
this child should automatically know how to do quiet time.
ó di dandan fún ọmọ ẹ̀ láti mọ̀ bá a ṣe ṣe àkókò ìdákẹ́jẹ́.
And when the child now doesn't do it,
Nígbà tọmọ yìí ò bá wá ṣe é,
you say, "Ah, ah, this child, we taught him how to pray, we taught him how to read Bible, but he's not doing it."
àwọn máa sọ pé ọmọ yìí a ti fi hàn bá a ti gbàdúrà, a ti kọ́ bá a ti ka Bíbélì, ṣùgbọ́n kò ṣe é.
But you didn't teach him how to do it as a person.
Ṣùgbọ́n a ò kọ́ bí a ti ṣe é lẹ́fúnra ẹni.
And the Bible says when you teach your child, whatever you teach your child when he is small,
Bíbélì sọ pé ohunkóhun tí a bá kọ́ ọmọ wa nígbà tí ó wà ní èwe,
he will not depart from it as he is growing.
kò ní kúrò nínú rẹ̀ bó ṣe ń dàgbà.
As I am talking, I want you to be remembering what God said to us in the morning during the morning devotion.
Bí mo ṣe ń sọ̀rọ̀, mo fẹ́ ká rántí nígbà tí à ń ṣe àṣàrò àjùmọ̀ṣe ní àárọ̀.
Several things that God said to us has already handled the things I would have been saying over and over.
Ọ̀pọ̀lọpọ̀ ohun tí n bá máa ṣe àtúnsọ wọn òun ni wọ́n sọ ní àárọ̀.
But the question is that, so at what age do I introduce my child to God?
Ìbéèrè wa ni tá a lè máa béèrè pé ìgbà wo ni mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe àfihàn ọmọ mi bí a ṣe ń rìn pẹ̀lú Ọlọ́run?
Can somebody tell me at what age should we introduce our children to God?
Sẹ́nìkan lè sọ fún mi ọdún wo ni ọmọ gbúdọ̀ wà tá a gbúdọ̀ bẹ̀rẹ̀ lé pẹ̀lú ẹ̀?
Anybody? Eh? At what age? That sister said right from the womb.
Arábìnrin yẹn sọ pé láti inú oyún.
Do you know that I discovered that from the very first day that you discover that you are pregnant, that is the time to start introducing that child to God?
Mo rí i pé Ọjọ́ tí a bá ti mọ̀ gẹ́lẹ́ pé oyún ti dúró sára wa, òun la gbúdọ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ ọmọ yìí bí a ṣe bá Ọlọ́run rìn.
Somebody says, "Ah ah, àti ìbọmọ sáyé.
Ẹnìkan ní àá. Ìpè this baby is yet to be delivered.
You people are carrying this thing too far.
Pé ẹ ti ń gbé kínní jìnnà jù.
Of what essence is it?
Kò le tó yẹn.
Will it make any impact on the child?
Ṣé ó wá lè ní ipa kankan lórí ọmọ bí?
You know, when I started doing it, I didn't know the medical thing behind it.
Nígbà tẹ̀mí bẹ̀rẹ̀, mi ò mọ kí ni ètò ìṣègùn tó so mọ́ lẹ́yìn.
What just came to my heart is that the child that I am carrying has a spirit.
Ohun tó kàn wá sí mi lọ́kàn ni pé ọmọ tó wà nínú mi o, ó ní ẹ̀mí.
Abi? He's not just a body, he has a spirit.
Kì í kàn ṣe pé àgọ́ ara nìkan ló ní, ó ní ẹ̀mí.
So as far as far as I was concerned, I was speaking to the spirit of that, what you people will call fetus.
Ní tèmi o,
Me, I say na child. If you like, say fetus, oh, but for me, na child oh.
Ohun tí àwa ń pè ní ọlẹ̀ tó wà nínú yẹn, èmi ò rí gẹ́gẹ́ bí ọlẹ̀ lásán, mo mọ̀ pé ọmọ ni.
And that child has a spirit.
Ọmọ yìí sì ní ẹ̀mí.
So I decided I will be speaking to the spirit of this child.
Mo wá pinnu, mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ẹ̀mí ọmọ tó wà nínú mi.
But sometime later, later, later in life,
Nígbà tó wá di àkókò kan nínú ìrìnàjò,
I now learned from those who are in the medical field.
mo wá kọ́ láti àwọn tí wọ́n wà nípa tọ́mọ̀ nípa ìṣègùn.
One day I was just reading, what is the name of that blue book that they normally give us to? Is this You and Your Baby, abi? One book like that, sha.
Wọ́n máa ń fún wa ní ìwé kan.
There's this book that they normally ask young wives to marry. I've forgotten the name. It's one blue book like this. Eh?
Every Woman.
Every Woman. Thank you very much.
Ìwé tí wọ́n kọ tó sọ nípa gbogbo obìnrin.
One day I was reading it.
Nígbà tí mò ń kà á, nínú ìwé yìí,
And then inside the book, I saw that they said that when a woman is pregnant,
wọ́n sọ pé nígbà tí obìnrin bá wà nínú oyún,
that the husband should be playing with the child in the womb.
wípé kí ọkọ èèyàn máa bá ọmọ yẹn ṣeré bó ṣe wà nínú.
Be playing, rub your wife's tummy.
Kí wọ́n máa fọwọ́ ra orí ikùn ìyá yìí.
It is not the tummy you are rubbing, it is your baby you are playing with.
Pé kì í kàn ṣe pé à ń fọwọ́ ra kùn lásán bígbà tí à ń bá ọmọ yẹn ṣeré nínú.
And then they said the father should be speaking to that child.
Wípé kí bàbá máa bá ọmọ yẹn sọ̀rọ̀.
And I now saw it in the book that after some time,
Mo wá rí lẹ́nu ìwé pé nígbà tó bá tó àkókò kan,
the child will recognize the voice of that father.
wípé ọmọ tó wà nínú yóò ṣe ìdámọ̀ ohùn bàbá rẹ̀.
And they said, when the man comes into the house
Wípé tí bàbá bá wọ inú ilé,
and he's just talking to his wife, oh,
pé ó kàn ń bá ìyàwó rẹ̀ sọ̀rọ̀,
when the child in the womb hears that voice,
wípé tí ọmọ tó wà nínú bá gbọ́ ohùn yẹn, yóò bẹ̀rẹ̀ sí ní rúra.
he will start kicking. He will cook. He will kick here. He will cook there.
Yóò rúra.
What has happened?
Yóò rúra. Kí ló ṣẹlẹ̀?
What has happened?
Kí ló tó ṣẹlẹ̀?
The child had recognized the voice of his father, his or her father.
Ọmọ yìí ó ti ṣe ìdámọ̀ bàbá ohùn bàbá rẹ̀.
So I said, "Eh."
Eh.
So that thing I have been doing is even true.
Wípé ohun tí mo ti ń ṣe yìí àṣé tòótọ́ ni.
If the child in the womb can recognize the voice of a man that is outside the womb,
Tí ọmọ tó wà nínú bá lè ṣe ìdámọ̀ ohùn bàbá tó wà níta,
so it means that that child can recognize my voice as I am speaking the word of God to him or her. Abi?
Ó túmọ̀ sí pé ọmọ yìí ó lè gbọ́ ohùn èmi tí mò ń gbé ká tí mò ń sọ̀rọ̀ sínú ayé rẹ̀ lójoojúmọ́.
So it made me to do more.
Ó wá mú mi láti tún tẹ̀síwájú àti ṣe sí i.
It made me to do more than I used to do before.
Ó ràn mí lọ́wọ́ láti tún ṣe ju bí mo ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ.
I decided I was going to do quiet time with my child, with my baby in the womb.
Mo bẹ̀rẹ̀ sí ní ṣe àkókò ìdákẹ́jẹ́ pẹ̀lú ọmọ tó wà nínú.
I will wake up very early.
Màá tètè jí láàárọ̀.
I will do my own quiet time.
Màá ṣe àkókò ìdákẹ́jẹ́ ti tèmi.
I will now say, "Baby, there's something called quiet time."
Màá wá sọ pé ọmọ, ohun kankan wà tí wọ́n ń pè ní àkókò ìdákẹ́jẹ́.
Quiet time is relationship with God.
Pé àkókò ìdákẹ́jẹ́ ó ní àkókò tí a ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run.
I will say it is God that created you.
Pé Ọlọ́run ló ṣẹ̀dá rẹ.
It is God that has brought you to me.
Ọlọ́run ló mú ọ tọ̀ mí wá.
So you must walk with God.
O gbúdọ̀ bá Ọlọ́run rìn.
So I will do quiet time with that child.
Màá ṣe àkókò ìdákẹ́jẹ́ pẹ̀lú ọmọ yìí.
I used to pray Pray the word of God on top of that child.
Màá wá fi ọ̀rọ̀ Ọlọ́run gbàdúrà sínú ayé ọmọ yìí.
I will put my hand on my tummy.
Màá wá fi ọwọ́ mi lé ikùn mi.
Bible says, all my children shall be taught of the Lord,
Pé Bíbélì sọ pé gbogbo àwọn ọmọ mi ni a ó kọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
and great shall be their peace.
Àlàáfíà wọn yóò sì pọ̀.
You, this child that is inside my womb, you shall be taught of the Lord.
Ìwọ ọmọ tó wà nínú mi yìí, a ó kọ́ ọ ní ọ̀nà Olúwa.
You will know the Lord very early.
Ó mọ Ọlọ́run ní kùtùkùtù ayé rẹ.
You will know the Lord as your own personal savior.
Ó mọ Ọlọ́run gẹ́gẹ́ bí olùgbàlà ayé rẹ.
You will walk with God as a person.
Ó bá Ọlọ́run rìn fúnra rẹ.
I can be doing that quiet time for 30 minutes. So
Mo lè máa ṣe àkókò ìdákẹ́jẹ́ fún bí 30 ìṣẹ́jú.
the Bible says, both I and the children that God has given me,
Bíbélì sọ pé wípé èmi àti àwọn ọmọ tí Ọlọ́run yóò fi fún mi, wọ́n wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
they are for signs and for wonders. Right from inside my womb, I prophesy unto you, you will be for signs and for wonders.
Ọwọ́ ọmọ tí ó wà nínú mi, mo sọ tẹ́lẹ̀ sí ọ, ó wà fún àmì àti ìyanu.
I will pray, oh.
Màá gbàdúrà.
I know that most of us, when we are pregnant,
Mo mọ̀ pé ọ̀pọ̀ wa nígbà tá a bá lóyún, a máa ń gbàdúrà.
we normally pray. But the prayer we pray is that in Jesus' name, nothing will happen to this baby.
Ṣùgbọ́n àdúrà tá a máa ń gbà
I will deliver safely.
pé lórúkọ Jésù, ìyọnu kankan ò ní bá ọmọ yìí, màá sọ̀ láyọ̀, màá bí láyọ̀.
I will deliver safely. You will be formed fully. All of that. All of those things are good.
Gbogbo nǹkan wọ̀nyí wọ́n kú dáa.
But we fail to speak into the future of those children.
Ṣùgbọ́n a máa ń kùnà láti sọ̀rọ̀ sí ọjọ́ iwájú àwọn ọmọ yẹn.
So when do we introduce our children to God? When do we start?
Ìgbà wo ló yẹ ká bẹ̀rẹ̀ sí ní fi ọ̀nà Ọlọ́run àwọn ọmọ yìí?
Right from the very first day, from the very first day you discover that you are pregnant.
Ní ọjọ́ àkọ́kọ́ tí a ṣe ìdámọ̀ pé oyún ti dúró sára wa,
Begin to speak to that child about God.
a gbúdọ̀ máa bá ọmọ yẹn sọ̀rọ̀ nípa Ọlọ́run.
Read the scriptures to that child.
Ká ka ìwé mímọ́ sí ọmọ yẹn.
Involve that child in praising God.
Ká jẹ́ kí ọmọ yẹn náà darapọ̀ mọ́ yíyin Olúwa
And so on until the child is born.
títí tí a ó fi bí ọmọ ìsáyé.
So you can imagine if you have been doing that since when the child is in the womb.
Ẹ̀jẹ̀ jẹ́ ká wò tó bá jẹ́ pé a ti ń ṣe nígbà tí ọmọ yìí ti wà nínú.
Once you start carrying that child, it's time to begin to speak to him.
Ní kété tá a bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ yìí, á bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú bá sọ̀rọ̀.
You just continue to talk to that child about God.
Á kàn tẹ̀síwájú àti máa bá ọmọ yìí sọ̀rọ̀ nípa Ọlọ́run ni.
You just like you have a personal time that you do your quiet time.
Bí ẹ̀yin náà ṣe ní àkókò tí ẹ̀ ń ṣe àkókò ìdákẹ́jẹ́ pẹ̀lú Ọlọ́run.
And I hope you have a specific time that you are doing your quiet time.
Mo wá lérò pé a ní àkókò tí à ń ṣe ìdákẹ́jẹ́ wa pẹ̀lú Ọlọ́run.
You know, it's not enough to just be born again.
Kí kò kàn tó ká sọ yí pé mo dúró lórí pé mo ti dàtún bí.
That I have given my life to Christ is only the first step.
Pé mo fi ayé mi fún Jésù, ìgbésẹ̀ àkọ́kọ́ ni.
It's just the first step.
Eléyìí jẹ́ ìpele àkọ́kọ́.
Imagine that you are just giving birth to a child.
Kété tí a bí ọmọ, a sọ pé ọmọ, ó ti dénú ayé báyìí, ó ti parí.
You now say, child, you have come to the world, oh. Finish. Live your life by yourself.
Wá bẹ̀rẹ̀ sí ní gbé ayé rẹ bó ṣe fẹ́.
Can that child live by himself?
Ṣé ọmọ yẹn ṣó lè dá gbé ayé fún rẹ̀?
No, that child needs to be fed.
A gbúdọ̀ bọ́ ọmọ yìí.
That child needs to be given water.
A gbúdọ̀ fún ní omi mu.
That child needs for us to bath him.
A gbúdọ̀ wẹ̀ ẹ́.
That child needs for us to care for him
A gbúdọ̀ ṣe ìtọ́jú rẹ̀
before that child can grow well.
kí ọmọ ẹ̀ tó lè dàgbà dáadáa.
The same thing with your spirit.
Bẹ́ẹ̀ náà ni ẹ̀mí wa.
When you give your life to Christ,
Nígbà tá a fi ayé wa fún Jésù,
your spirit is like a baby.
ẹ̀mí wa bí ọmọ tuntun tàbí sáyé ni.
And First Peter chapter 2 says,
Pétérù kínní orí kejì sọ pé
desire the sincere milk of the world
ká pòǹgbẹ fún wàrà títí ọ̀rọ̀ Ọlọ́run
so that you can grow thereby.
kí a bá lè dàgbà bẹ́ẹ̀, kí a má bàa kú bá a ṣe ń tẹ̀síwájú.
So that you will not die along the line. So the issue of walking with God and having quiet time is important to everyone who claims to be born again.
Ọ̀rọ̀ nípa kí a ṣe àkókò ìdákẹ́jẹ́ àti ká bá Ọlọ́run rìn, ó jẹ́ ohun tó ṣe pàtàkì lẹ́yìn ìgbà tí a bá sọ pé a di àtúnbí.
And it must be personal.
Ó sì gbúdọ̀ jẹ́ ìyí tí à ń dá ṣe lẹ́nìkọ̀ọ̀kan.
So there must be a specific time
A gbúdọ̀ ní àkókò
that you set apart
tí a fi sí tá a yà sọ́tọ̀
for yourself first and foremost.
fún ara rẹ lákọ̀ọ́kọ́.
You will discover that as I am this way I am talking,
Ẹ rí i pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí,
this early part, the responsibility belongs mostly to who?
ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yìí ojúṣe yìí wà lọ́wọ́ ta ni?
Eh? To who? It is to the mother at this preliminary Stage.
Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbé ayé ọmọ yìí, ojúṣe iṣẹ́ yìí ó wà ní ọwọ́ ìyá.
I'm not saying that the father doesn't have anything to do.
Mi ò sọ pé bàbá náà ò ní ojúṣe tí ó gbúdọ̀ ṣe.
But primarily it is the responsibility of the mother.
Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ ó jẹ́ ojúṣe ìyá.
Once that child comes out of your womb,
Ní kété tí a bí ọmọ yìí,
introduce that child to a personal quiet time.
ẹ jẹ́ ká fi ọ̀nà àkókò ìdákẹ́jẹ́ ká fi hàn ọmọ yìí.
When you wake up in the morning and you have done your own quiet time,
Nígbà tá a jí lówùúrọ̀, tá a ti ṣe àkókò ìdákẹ́jẹ́ tiwa, bóyá a tiẹ̀ ti wẹ̀ tán,
maybe you have even taken your bath, whatever time you want to do it, carry that child.
ìgbàkigbà tá a pinnu àti ṣe, Gbé ọmọ yẹn.
Sonny boy
Pé ọmọkùnrin dáadáa, wípé àà ọ̀dọ́bìnrin.
or young lady, there is something called quiet time.
Ohun kankan wà tí à ń pè ní àkókò ìdákẹ́jẹ́ o.
It must be done every day.
A gbúdọ̀ ṣe lójoojúmọ́ ni.
If you don't walk with God every day,
Tá a ò bá máa rìn pẹ̀lú Ọlọ́run lójoojúmọ́,
you can easily make a mistake.
ó ṣeéṣe fúnni láti ṣàṣìṣe.
Because the Bible says the devil, our enemy, he's doing what? He's going up and down, roaring up and down.
Èṣù ọ̀tá wa ó ń lọ káàkiri tó ń búramúramù.
He's looking for whom he will devour.
Ó ń wá ẹni tí ó pa jẹ.
I can't say all the specific things, but I'm talking to my child.
Mi ò lè má lè sọ gbogbo ohun tí mò ń sọ, ṣùgbọ́n mò ń bá ọmọ mi sọ̀rọ̀.
So I will put the child on my leg.
Màá gbé ọmọ ẹ̀ sẹ́sẹ̀ mi.
And then when you want to do quiet time, we normally praise God, abi?
Tá a bá fẹ́ ṣàkókò ìdákẹ́jẹ́, à ń yin Olúwa.
So I will start one song.
Màá Màá kọ orin kan.
I will start one chorus. And I will sing it for that child. I will be singing. I'm the one singing. The child cannot talk yet, abi?
Ọmọ yìí ò lè sọ̀rọ̀, èmi ni mò ń kọrin.
But as I am singing, I will hold the baby's two hands.
Bí mo ṣe ń kọrin,
And I will be using it to clap.
màá mú ọwọ́ rẹ̀ méjèèjì máa fi pàtẹ́, màá fi máa pàtẹ́wọ́.
I will be using it to clap. I'm teaching that child that when you are worshiping God, you should do what?
Mò ń kọ́ ọmọ ìpè ìgbàkigbà téèyàn bá ń sin Ọlọ́run tó yìn èèyàn pàtẹ́wọ́.
You should clap, abi? You should clap. When I say, I will say, "Praise the Lord."
À ń sọ pé ẹ̀yin Olúwa.
I will carry the hand of that child. I will lift it up. I say, "Praise the Lord, hallelujah. Praise the Lord, hallelujah."
Sọ pé ẹ̀yin Olúwa, màá ká ọwọ́ ọmọ yẹn sókè pé ẹ̀yin Olúwa.
I will be saying, I can say that hallelujah three, four, five times.
Mo lè sọ eléyìí fún ẹ̀mẹ́ta àbí ẹ̀márùn-ún.
What am I doing?
Kí ni tí mò ń ṣe?
I'm deliberately instilling things into the heart of that child.
Mo mọ̀ọ́mọ̀ gbin nǹkan sínú ọkàn ọmọ yìí ni.
And then we keep doing that over and over, over and over, over and over.
Mo ń tẹ̀síwájú láti máa ṣe eléyìí ní gbogbo ìgbà.
As the child keeps growing,
Bí ọmọ yìí ṣe ń tẹ̀síwájú ní ìdàgbàsókè rẹ̀,
do you know that that child is going to get used to what you are doing?
ṣé ẹ mọ̀ pé ọmọ yìí yóò bẹ̀rẹ̀ sí ní ohun tí mò ń ṣe fún yóò bẹ̀rẹ̀ sí ní mọ́ lára?
You introduce your child to this just like you introduce your child to the potty.
Bí a bá ṣe ń jẹ́ kí ọmọ mọ ilé bí bẹ́ẹ̀ náà la ṣe ń ṣe tá a fi ń jẹ́ kí wọ́n mọ bá a ṣe ń jẹun.
Well, whatever. I said that just like you introduce your child to the potty, bọ́mọ ṣe ń lo pò.
Bí ọmọ bẹ́ẹ̀ náà ni a ṣe ń kọ́ ọmọ bó ṣe ń lò pò.
The same way you introduce Christ and godliness and God to your child.
Lọ́nà kan náà, náà lèyìn ó ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ ọmọ ní ọ̀nà Ọlọ́run àti ìgbé ayé nínú títọ́ Ọlọ́run.
As that child keeps growing,
Bí ọmọ yìí ṣe ń dàgbà,
you begin to talk about Jesus Christ.
a ó bẹ̀rẹ̀ sí ní sọ fún nípa Jésù.
The fact that Jesus Christ came to the world.
Pé nítorí ìdí tí Jésù Kristi fi wá sáyé.
You introduce that child to salvation.
A ó kọ́ ọmọ yìí bí a ṣe ń wọ inú ìgbàlà lọ.
Once that child reaches the age of what we call the age of accountability.
Nígbà tí ọmọ yìí bá wá dé ọjọ́ orí tí a lè dá tí a ti lè dá ṣèṣirò.
Ẹ ò tó lè dá nǹkan mọ̀. Once a child gets to an age where he knows the difference between right and wrong.
Nígbà tí ọmọ yìí bá ń dé ọjọ́ orí tó ń mọ ọ̀tún yàtọ̀ sósì.
Maybe by age 4, age 3, age 4, age 5.
Bí ọdún 3 sí 5.
Introduce Christ, introduce salvation, introduce being born again to that child.
Ẹ jẹ́ ká kọ́ ọmọ yìí ká sì fi hàn báwo ni a ṣe di àtúnbí.
Tell the child that everyone that comes to the world is born as a sinner.
Jẹ́ kí ọmọ yìí mọ̀ pé gbogbo ẹni tá a bí sínú ayé a bí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
And if he does not give his life to Christ, he will go to hell.
Tí ò bá sì fayé rẹ̀ fún Jésù, ó ń wá ọ̀nà àti lọ ọ̀run àpáàdì ni.
That child may not understand fully everything you are saying.
Ẹ jẹ́ kí ọmọ tí à ń kọ́ kó ṣe ìdámọ̀ tá à ń kọ́ ní tòótọ́.
He may not even understand fully what you are saying.
Ó lè má gbogbo tá à ń sọ ó lè má yé o.
Paint the picture of hell.
Ẹ jẹ́ ká ya àwòrán ọ̀run àpáàdì.
I'm not talking about paint it on paper o. Describe hell to that child.
Ká ṣàlàyé bí ọ̀run àpáàdì bó ṣe rí fún ọmọ yẹn.
In fact, you can carry the child, you can bring candle and put candle down and light it.
A lè gbé iná àbẹ́là kalẹ̀ ká taná sí i.
And try and put the hand of that child inside it.
Ká gbìyànjú àti fi ìka ọmọ yẹn bọ iná yìí.
Tell the child that hell is hotter than that. Hell, hot, hot, hot. Ah, hell, hot. You will burn, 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 burn and die.
Á wá jẹ́ kó mọ̀ pé iná ọ̀run àpáàdì ó gbóná, ó juná lọ. Téèyàn bá sì tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ tí ò ronúpìwàdà, ó bá dọjọ́ kan yóò kú.
You will speak to that child in the language that he understands.
A ó máa bá ọmọ yìí sọ̀rọ̀ ní èdè tí ó yé.
And then lead them to Christ. Say then you must be born again.
Ká wá mú wọn wá sí ọ̀dọ̀ Kristi, ká sì jẹ́ kó yé wọn pé wọ́n gbọ́dọ̀ di àtúnbí?
Do you know that when you ask that child by age 3, 4, that do you want to go to hellfire?
Ṣé ẹ mọ̀ pé tá a bá béèrè lọ́wọ́ ọmọ ọdún 3 sí 5 pé ǹjẹ́ o wá fẹ́ lọ ọ̀run àpáàdì
After you have put his hand inside candle,
lẹ́yìn ìgbà tá a ti fi ìka ẹ̀ sí inú iná kándù, Kí ni yóò sọ?
what is he going to say? Say, "No, I don't want to go to hell."
Á ní pé rárá, mi ò ṣetán àti lọ ọ̀run àpáàdì.
If you don't want to go to hell, You must give your life to Christ.
Pé ò fẹ́ lọ. Pé tó o bá fẹ́ lọ ọ̀run àpáàdì, ó wá di dandan fún ọ kó o fọ ayé ẹ̀ fún Jésù.
So tell the tell the child, "Say after me."
Á wá sọ fún ọmọ pé máa wí báyìí tẹ̀lé mi.
Lead him to Christ.
Mú un kó lọ sí ọ̀dọ̀ Kristi.
I know he does, he may not understand fully,
Ó lè má yé tán.
but what has happened?
Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀?
Planting a seed inside the heart of that child.
Ṣé ni à ń gbin irúgbìn kan sí inú ọmọ yẹn.
Keep doing it over and over and over again.
Tẹ̀síwájú láti máa ṣe é ní gbogbo ìgbà.
Over and over and over again.
Tẹ̀síwájú láti ṣe é ní gbogbo ìgbà.
We have seen children who gave their lives to Christ by age 6, age 7, age 8, and they knew that they gave their life to Christ.
A rí àwọn ọmọ tó jẹ́ pé láti ọdún 6, 7, 8 lọ síwájú ni wọ́n fi ayé wọn fún Jésù tí wọ́n sì dúró.
And when you ask them, "When did you give your life to Christ?"
Bàbá sì béèrè lọ́wọ́ wọn pé ìgbà wo ló ṣe alábàápàdé pẹ̀lú Kristi?
They will tell you, "When I was in primary three or when I was in primary four." We have children like that.
Wọ́n sọ pé nígbà tí mo wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni àwọn ọmọ kan wà bẹ́ẹ̀.
Introduce them to Christ.
Ẹ jẹ́ ká fi ọ̀nà Kristi hàn wọ́n.
Lead them to be born again.
Ẹ jẹ́ ká ṣe àtìpó láti mú pé fàyè wọn fún Jésù.
Of course, continue the issue of quiet time every day. It must be every day.
Ká sì tẹ̀síwájú nínú àkókò ìdákẹ́jẹ́ pẹ̀lú wọn lójoojúmọ́.
By the time that child can read and write,
Nígbà tí ọmọ yìí bá wá dé ìpele pé ó mọ̀ ọ́ kọ, ó mọ̀ ọ́ kà.
At what age normally do our children learn how to read and write in this our time now?
Ní àkókò ọdún mélòó làwọn ọmọ ti lè kọ tán lè kà?
Eh? Three, five, six, five, six, abi?
Ọdún 5. Ọdún 5 sí 6.
By primary two,
Nígbà tí wọ́n wà ní ìpele kejì alákọ̀ọ́bẹ̀rẹ̀.
by primary three, they can read and write very well, isn't it?
Ní ìpele ẹ̀kọ́bẹ̀rẹ̀ kẹta, wọ́n á ti lè kọ̀wé, wọ́n á ti lè kà.
By that time, let every child have their own Bible.
Ní àkókò yìí, ẹ jẹ́ kí ọmọ kọ̀ọ̀kan kó ní Bíbélì titi ẹ̀.
Don't go and buy King James Bible o.
Ẹ má jẹ́ ká lọ ra ẹ̀dà ọba Jákọ́bù o.
There are children Bible all over. It has pictures.
A ní àwọn Bíbélì ọmọdé tí àwòrán wà nínú ẹ̀.
Don't just, some of us, because we have heard that we should buy children Bible.
Àwa kan torí pé a ti gbọ́ pé ká ra Bíbélì àwọn ọmọdé.
You just buy the Bible and you keep it or give it to the child and then you keep it.
A wá ra Bíbélì, kàkà ká fún ọmọ, a wá fi pamọ́.
It's not to be kept.
Ká ra Bíbélì láti fi pamọ́.
That is what you will now use to do quiet time with that child every day.
Bíbélì yìí la bẹ̀rẹ̀ sí ní máa lò láti ṣe àkókò ìdákẹ́jẹ́ fún ọmọ lójoojúmọ́.
And there are daily devotional for children.
Àwọn ìwé àkàdégbà ojoojúmọ́ wà tí àwọn ọmọdé lè lò.
At least I know about Daily Milk from Scripture Union.
Ọmọ ti mílíkì ojoojúmọ́ tí àwọn Scripture Union ṣe.
There may be several others, but at least me, I use Daily Milk for my children.
Mo mọ̀ pé oní oríṣiríṣi ló wà, ṣùgbọ́n mo ń lo mílíkì ojoojúmọ́ fún àwọn ọmọdé.
And the Daily Milk is still available now. Up till now, they still do Daily Milk.
Títí dìsínyìí ni wọ́n ń ṣe náà ń tẹ ìwé yìí jáde.
Each child will have his own.
Ọmọ kọ̀ọ̀kan gbúdọ̀ ní titi ẹ̀.
Each child will have their own Bible.
Ọmọ kọ̀ọ̀kan kó ní Bíbélì titi ẹ̀.
I'm hearing somebody asking me, táwọn ọmọ yẹn bá ti wá pé méjì nǹkan, báwo lẹ ṣe fẹ́ ṣe?
Mo rí tẹ́ ẹnìkan béèrè that when these children now become two, how are we going to do it?
Very simple.
Ohun tó rọrùn ni.
I put one child on this leg.
Mo gbé ọmọ kan sí ẹsẹ̀ yìí.
I put the other child on the other leg.
Mo gbé ìkejì sẹ́sẹ̀ kejì.
Because they are different ages.
Nítorí pé ọjọ́ orí wọn ó yàtọ̀.
Àbí? They are different ages.
Ọjọ́ orí wọn ò papọ̀.
So, but because let's say maybe the first one is 3, the second one is still a few months. The two of them are there together. I'm doing everything with them.
Ọmọ àkọ́kọ́ ọdún 3, èkejì ó sì wà ní oṣù mélòó.
But as they grow, because we have introduced them to do it personally,
Ohun kankan náà mo ṣe fún wọn. Bí wọ́n bá ṣe ń dàgbà, nítorí pé a ti fi hàn wọ́n bá a ṣe é dá ṣe fúnra ẹni.
The one that is up to a 6 years of age,
Èyí tó ti ń tó ọmọ ọdún 6,
you are in the same room with them.
ẹ wà ní yàrá kan náà pẹ̀lú wọn.
You wake him, probably go and let him have his bath.
Ẹ ó jí i. Ẹ fún láǹfààní kó lọ wẹ̀.
Let him read his Bible by himself.
Kó ka Bíbélì rẹ̀ fúnra rẹ̀.
Introduce him to how to use daily milk.
Ká ràn lọ́wọ́ bí a ṣe ń lo ìwé mílíkì ojoojúmọ́.
Show him the date. Show him the scripture. Let him sit down and be doing it.
Ẹ jẹ́ ká wo fi ọjọ́ tí ó ṣe hàn án, ká sì fi ìwé mímọ́ hàn án.
While he is reading the Bible, you are handling the little one that cannot read by themselves yet.
Nígbà tó ń ka Bíbélì títí ẹ̀ lọ, èyí tí ò tí ì lè dá a kà, à ń yanjú títí ẹ̀ náà.
And then every child that already can read and write,
Ọmọ tó bá wá jẹ́ pé ó ti dé ìpele pé ó lè kọ ó sì lè kà,
give them their own jotter.
ẹ fún wọn ní ìwé tí ó lè fi kọ nǹkan sílẹ̀.
How many of us have notes that we write, quiet time notes?
Àwa mélòó la ní ìwé tí a fi ń ṣe àkọsílẹ̀ nígbà tí a bá ń ṣe ìṣàṣàrò àkókò ìdákẹ́jẹ́ wa?
How many of us have quiet time notes? Ah. Quiet time notes is very important.
Ìwé tí a fi ń ṣe àkọsílẹ̀ nígbà tí a bá ń ṣe àkókò ìdákẹ́jẹ́ ó ṣe pàtàkì.
It helps us to write definite things down. What did I read this morning?
Ó ń jẹ́ ká lè kọ àwọn nǹkan gbòógì sílẹ̀. Kí ni mo kà láàárọ̀ yìí?
Which scripture did I read?
Ẹsẹ̀ Bíbélì wo, ìwé wo ni mo kà láàárọ̀ yìí?
What did I gain from it?
Kí ni tí mo rí kọ́ níbi tí mo kà?
What are the actions I have to take from this scripture that I read?
Ibi tí mo kà yìí, àwọn ìgbésẹ̀ wo ló yẹ kí n gbé?
Do you know what it does to me?
Ṣé ẹ mọ ohun tó ń ṣe fún mi?
It's a permanent memorial. It keeps reminding me over and over and over and over again.
Ohun ìrántí ni, ó ń jẹ́ kí n lè máa rántí ní gbogbo ìgbà ohun tí mo ti ṣalábàápàdé ní àkókò yìí.
Once I write it down, I will remember that I wrote down that I must not get angry again. I read from the scripture that the Bible says, anger rests in the bosom of fools.
Ó jẹ́ kí n ṣèrántí ohun tí mo kọ nípa ìgbé ayé mi pé bóyá mo máa ń bínú ni, wípé mo ti kọ sílẹ̀ pé mi ò ní bínú mọ́, mo sì ti kà nínú ìwé mímọ́ pé ìbínú ó jókòó sí àyà aṣiwèrè.
Oh, it is only fools that allow anger to rest in their bosom.
Pé àwọn aṣiwèrè nìkan náà ló ń gbà kí ìbínú kó ráàyè nínú ọkàn wọn.
Once I have written it down like that,
Níṣe tí mo ti wá kọ sílẹ̀ bí eléyìí,
I will keep remembering.
màá bẹ̀rẹ̀ sí ní rántí.
I will remember the things that God has taught me.
Màá rántí àwọn nǹkan tí Ọlọ́run ti kọ́ mi.
And then when later in life,
Bóyá ńgbà tó bá wá yá ní ọjọ́ iwájú,
I now get to a situation,
mo wá bá ara mi ní ipò.
God can say, "Go back and carry your notes of 2006, August 4, 2006.
Ọlọ́run wá lè rán mi létí pé gbé ìwé rẹ ní ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2016.
Go and read what I taught you on that day.
Ìgbé lọ ka tí mo bọ́ sọ ní ọjọ́ náà.
And when you say, "Ah, I didn't know that God has taught me this thing, no, I forgot."
Màá wá wò pé, ah, mi ò mọ̀ pọ́lọ́run tiẹ̀ ti kọ́ mi ní nǹkan yìí, mo ti gbàgbé.
Quiet time notes is very important. It's different from the notes that you carry to church like this and you are jotting down what somebody else is preaching.
Ìwé àkókò ìdákẹ́jẹ́ ó yàtọ̀ sí ìwé tí a fi ń ṣe àkọsílẹ̀ tí a mú lọ sí church ní ọjọ́ ìsinmi.
It's a culmination of your relationship with God.
Ó ń sọ nípa bí a ṣe ń ronú papọ̀ pẹ̀lú Ọlọ́run nínú ìbáṣepọ̀.
It's a culmination. It's a culmination, a compilation.
Ó jẹ́ àkọ ní ṣísẹ̀ntẹ̀lé ohun tí Ọlọ́run bá wa sọ.
One after the other.
Ó wà ní ṣísẹ̀ntẹ̀lé.
So right from when your child can read and write,
Ní kété tí ọmọ wa bá ti lè kọ tí ó sì lè kà,
give them their own small book. At that time, we used to call it little book. That's what Scripture Union taught us when we gave our life to Christ. Say, have little book.
Ẹ jẹ́ kí ọmọ wa ní ìwé tiẹ̀, a máa ń pè ní ìwé kékeré.
And teach him, teach that child also to write down what he read.
Kí á sì kọ́ ọmọ yìí láti máa ṣe àkọsílẹ̀ ohun tó kà.
He will write, you will take your note on the first page, you write the date.
Ní awé àkọ́kọ́, a ó kọ ọjọ́.
You write the date.
A ó kọ ọjọ́.
You write the scripture that you read.
A ó kọ ibi kíkà tí a kà láti inú Bíbélì.
You will write, "What did I gain?"
A ó kọ síbẹ̀ pé kí ni tí mo rí kọ́.
What is the question that I have?
Kí ni ìbéèrè tí mo ní?
What is the memory verse?
Ẹsẹ̀ wo ni ẹsẹ̀ àkọ́sórí?
What is the action that I must take?
Ìgbésẹ̀ wo ló wá yẹ kí n gbé?
Teach your children to do it.
Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bá a ti ṣe nígbà tí wọ́n sì wà ní kékeré.
Right from when they are small. Do you know what it does for them?
Kí ṣé a mọ ohun tó ń ṣe fún wọn?
The Bible says, train up a child in the way he should go.
Bíbélì sọ pé Bíbélì sọ pé ká kọ́ ọmọ ní ọ̀nà tí yóò tọ̀.
When he grows old, he will not depart from it.
Nígbà tó bá dàgbà tán, kò ní kúrò nínú rẹ̀.
If we don't introduce our children to writing notes from since when they are in primary two, primary three,
A ti kọ́ àwọn ọmọ wa bí a ṣe ń ṣe àkọsílẹ̀ láti Bá ò bá kọ́ àwọn ọmọ wa bá a ṣe ń ṣe àkọsílẹ̀, tí wọ́n bá dàgbà, wọn ò ní mọ ìṣe pàtàkì rẹ̀.
if you don't teach them, when they grow up, they will not know the essence of it. And they will not do it.
Wọn sì ní ṣe é.
Their work with God can easily be wasted.
Gbó ìrìn wọn pẹ̀lú Ọlọ́run wọn lè fi ṣòfò.
There is no accumulation of what God has taught them.
Kò sí ṣíṣẹ̀ ń tẹ̀lé àkọsílẹ̀ tí Ọlọ́run ti kọ́ wọn.
It's always my joy when my children get to the age of entering the university,
Ó máa ń jẹ́ ayọ̀ mi nígbà tí àwọn ọmọ mi bá fẹ́ wọ ilé ìwé gíga,
I will go and carry all their little books.
màá wá lọ kó àwọn ìwé wọn kéékèèké.
Because when one has finished, I will collect, I will keep.
Nígbà tí ìkan bá tán, màá gbà á, màá tún fún wọn ní mìíràn.
I will give it, I will give him another one. I will keep the old one.
Èyí tó ti lò parí, màá fi pamọ́, màá fún ní tuntun.
And right from primary two or primary three, I'm keeping it for them.
Láti ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kejì, kẹta ni mo ti máa ń fún wọn.
I'm keeping it for them.
Mo sì ń fi pamọ́.
I'm keeping it for them.
Mo ń fi pamọ́ fún wọn.
So when they have grown, they are going to university.
Nígbà tí wọ́n wá ti dàgbà tí wọ́n ń lọ sí ilé ìwé gíga,
And I now carry a big bag and I give it to them.
màá wá gbé àpò ńlá tí mo ti fi àwọn ìwé kéékèèké wọn pamọ́ sí, màá wá gbé fún wọn.
They are surprised.
Á wá yà wọ́n lẹ́nu pé aṣọ Ọlọ́run bá mi sọ eléyìí.
So did God say this thing to me? So it is true that I have read this scripture before.
Ṣé tòótọ́ ni mo tiẹ̀ ti ka ẹsẹ̀ Bíbélì rí?
Sometimes they are reading it, they are laughing. Ah, small boy, see what you wrote.
Ìgbà mìíràn wọ́n á kà, wọ́n á rẹ́rìn, wá ní, "Ah, ọmọkùnrin kékeré, orí tó kọ."
But do you know something?
Ṣáwa mọ nǹkan o.
There is an accumulation of their work with God.
Àwọn wá fi ìṣísẹ̀ntẹ̀lé ìrìn wọn pẹ̀lú Ọlọ́run hàn.
There is an accumulation of their work with God.
Ó ń sọ ní ìpele ní ìpele ìrìn wọn pẹ̀lú Ọlọ́run.
And they can keep growing with God like that.
Wọ́n sì tẹ̀síwájú àti máa dàgbà nínú Ọlọ́run bí eléyìí.
One or two more things, because I know that my time has finished. Tipẹ́ tipẹ́.
Ohun kan méjì bíi méjì sí, mo mọ̀ pé àkókò mi ti lọ.
Let's teach our children as you are teaching them this quiet time thing.
Bí a ṣe ń kọ́ wọn ní àkókò ìdákẹ́jẹ́ yìí,
Teach them memory verse.
ẹ jẹ́ ká kọ́ wọn ní ẹ̀kọ́ àkọ́sórí.
Make your children to memorize the word of God in their head.
Ẹ jẹ́ kí wọ́n lè ṣe àkọ́sórí ọ̀rọ̀ Ọlọ́run.
Some time ago, one of our brothers here was talking with me,
Ní àkókò kan, ìkan nínú àwọn arákùnrin wa níbà wọ́n bá mi sọ̀rọ̀.
and he is from a Muslim home. He was a Muslim before he became born again.
Ọmọ Mùsùlùmí ni wọ́n kí wọ́n tó bá Jésù pàdé.
And then people were complaining, eh, why are you always waking these small, small children for quiet time? You know, for quiet time, all of those things. Those children will still be crying. They will say, "Sit down." He will beat the child. "Open your eyes, stop sleeping. Sit down and hear what I'm saying."
Wọ́n ní àwọn èèyàn fẹ́ sọ àwọn lẹ́nu pé àwọn ọmọ kéékèèké yẹn má ní wọ́n lára, ẹ sì máa wá jí wọn pé dìde ṣàkókò ìdákẹ́jẹ́.
He said, "We that are Christians, we are the ones that do not know what we are doing."
Wọ́n ní àwa tá a jẹ́ Kírísítíẹ́nì la ò mọ tá à ń ṣe.
He said when he was from age 2, 3,
Wípé ńgbà táwọn wà ní ọmọ ọdún 2 sí 3,
is when they have sent him to Ile Kewu.
that he has been taken to Arabic home.
Even though he will go to the normal school,
Bó tẹ̀ jẹ́ pé wọ́n á lọ sí ilé ìwé bó ṣe yẹ ká lọ.
he must go to Ile Kewu.
He must go to Arabic school.
And he memorized the Quran in his head.
Wọ́n sì gbúdọ̀ ka àkàsórí kéwú.
He said, "Now that I am born again,
Pé wọ́n wá sọ pé ní ìsìn tí mo ti dàtún bí,
and I've been born again for over 30 years,
ó sì ti lé ní 30 ọdún tí mo ti dàtún bí,
wake me up from my bed.
Ẹ jí mi láti orí ibùsùn mi.
I can still recite the Quran for you.
Mo tún lè kọ ìkéwú kẹ́ fún yín.
Why?
Kí nìdí?
He said he learnt it by fire by force.
Wípé pẹ̀lú túláàsì òun làwọn ṣe ń kọ́.
When they, when they give you one line or two lines to study, to memorize,
Pé tó bá fún ní ìlà kan àbí méjì pé kí o kà á ní àkàsórí.
When they ask you to come and say it,
Tí àáfàá wa ní kó wá kà á fáwọn.
Pẹ̀lẹ́ gba lọ́wọ́ ni àáfà ṣe ń retí. Pẹ̀lẹ́ gba.
Àáfàá will now bring it out with cane.
Hold the cane. If you miss it, pound on your head. Say it again.
Ìgbẹ́ ọ̀yà tún sọ tún sọ pẹ̀lú ẹgba.
But you see, you see, I am not saying you should beat them with cane, but I am saying indoctrinate your children when they are small.
Mi ò sọ wípé kó wá jẹ́ pé ẹgba náà ní ní gbogbogbà, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́ wọn kó wọ inú orí wọn.
Help them to memorize the word of God.
Ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ láti lè ka ọ̀rọ̀ Ọlọ́run ní àkàsórí.
When those things are inside their heart,
Nígbà tí àwọn nǹkan yìí bá wà ní ọkàn wọn,
when they have left home and they have gone,
nígbà tí wọ́n ti fi lé sílẹ̀,
the word of God that they have stored in their heart will keep coming back to them.
ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ti fi pamọ́ ní ọkàn àyà wọn yóò tọ̀ wọ́n wá.
That word of God is what will guide them and delimit what they can do and what they cannot do.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí ni ó wàá máa tọ́ wọn tí ó jẹ́ kán lóye kí ni tán gbúdọ̀ ṣe, kí ni tí wọ́n yẹ kán ṣe.
While the Muslims are exposing themselves to all of this,
Nígbà tí àwọn Mùsùlùmí tí wọ́n ń ṣe àfihàn eléyìí fún àwọn ọmọ wọn,
we are saying, "Ah, they are still too small. Ah, he cannot understand it. Eh, the child is still too small. He cannot know anything."
Àwọn máa sọ pé àwọn ọmọ ẹ̀ wọ́n sì kéré, òye ò tí ì yé wọn, wọn lè mọ nǹkan kan, wọn tiẹ̀ tí ì lè ṣe nísìnyí.
No wonder it is the children of Christians that are misbehaving all over the place.
Kò yanilẹ́nu láti rí i pé àwọn ọmọ Kírísítíẹ́nì ò ní wọ́n
Did you hear as our brother was sharing with us in the morning?
Ṣàgbọ́n nígbà tí arákùnrin wa ń pín pẹ̀lú wa ní òwúrọ̀?
Our children are the ones, the children from the church, they are the ones that are misbehaving.
Àwọn ọmọ láti inú ìjọ oná ṣìwàwù
There is our girls that are getting pregnant.
Àwọn ọmọbìnrin wa ó ní wọ́n lọ ń gba oyún.
It's our girls that are being raped.
Àwọn ọmọbìnrin wa ó ní wọ́n fipá bá lò.
Our boys are the ones that go into drugs.
Àwọn ọmọkùnrin wa ó ní wọ́n lọ ń mu ògùn olóró.
Why?
Kí ló fà á?
The Bible says a child that is left to himself.
Bíbélì sọ pé pé ọmọ tí a bá fi sílẹ̀ fara rẹ̀.
What will happen to that child?
Kí ni ó ṣẹlẹ̀ sírú ọmọ bẹ́ẹ̀?
He will eventually bring shame to his mother.
Yóò mú ìtìjú bá ìyá rẹ̀.
Muslims understand much more than that.
Àwọn Mùsùlùmí lóye léyìí.
They indoctrinate their children since when they are tiny.
Wọ́n ti kọ́ ẹ̀kọ́ sí wọn lórí látìgbà tí wọ́n ti wà ní kékeré.
Teach your children the word of God.
Ẹ kọ́ àwọn ọmọ yín ní ọ̀rọ̀ Ọlọ́run.
Deuteronomy chapter 6.
Deuteronomy orí 6.
I know that some of us know that scripture, but I want to bring something out of it.
Mo mọ̀ pé àwa kan mọ ẹsẹ̀ Bíbélì yẹn, ṣùgbọ́n mo fẹ́ mú nǹkan jáde níbẹ̀.
From verse 6.
Láti ẹsẹ̀ 6.
Ah, it's too long. What I want to say right now, we just read, let me read verse 6. And these words which I command thee this day shall be in your heart, and you shall teach them diligently unto your children, and shall talk of them when you sit in the house, when you walk by the way, when you lie down, and all of that. Verse 9 says, and you shall write them upon the posts of your house and on thy gates. The Bible says, write the word of God that you have known. Write it where?
Bíbélì sọ pé ọ̀rọ̀ Ọlọ́run tí ìwọ ti kọ́ tó mọ̀ níbo ni kó kọ́ sí?
On the posts of your house. On the posts of your house
Ní ẹnu ọ̀nà ilé rẹ.
And on thy gates.
Àti ní ẹnu ọ̀nà ilẹ̀kùn òde rẹ.
From time to time,
Ní àkókò sí àkókò.
Pick memory verse from the scripture.
Mú ẹsẹ̀ Bíbélì.
Now that there is computer,
Nígbà tí ẹ̀rọ ayárabíàṣá ti wà.
write it with computer, big, bold, print it out.
Tẹ́ síta kó hàn kedere.
Or carry cardboard and use marker to write it.
Tàbí kí o mú kádbọ́ọ̀dù kó o fi ohun tó lè kọ̀wé tí èèyàn ò rí dáadáa.
Just one memory verse, maybe one One per week, one per 2 weeks, write it out.
Ẹsẹ̀ àkọ́sórí bóyá ẹyọ̀kan lọ́sẹ̀, ẹyọ̀kan ní àárín ọ̀sẹ̀ 2, kọ síta.
Paste it everywhere.
Lẹ̀ káàkiri.
So that anywhere your children turn to inside your house,
Ipò ibikíbi tí ọmọ wọn bá lọ nínú ilé,
consciously or unconsciously, they are reading it.
bóyá wọ́n mọ̀ àbí wọn ò mọ̀, wọ́n ń kà á.
Consciously, when they wake up, they can see it in front of their bed.
Ní pé ní àmọ́mọ̀ ṣe bí wọ́n ṣe jí, wọ́n rí níwájú ibùsùn wọn.
When they are going out of the house, they can see it in front of the door.
Nígbà tí wọ́n fẹ́ jáde nínú ilé, wọ́n lè rí ní ẹnu ọ̀nà.
When they want to enter the kitchen, they can see it on the door of the kitchen.
Nígbà tí wọ́n fẹ́ wọ ilé ìdáná, wọ́n lè rí ní ẹnu ọ̀nà ibẹ̀.
And they are reading it because it is bold. They cannot escape it.
Wọ́n ń rí nítorí pé akọ́ tó hàn gàdàgbà, kò sí bí wọ́n ṣe lè ṣe láì rí.
Introduce your children to a personal walk with God.
Jẹ́ kí ọmọ rẹ kó ní ìbáṣepọ̀ kí o sì fi hàn bí a ṣe bá Ọlọ́run rìn gẹ́gẹ́ bí ẹnìkan.
Finally, I want to read that Deuteronomy chapter 6 and verses 6 and 7.
Níparí, mo fẹ́ ka Deuteronomy orí 6 ẹsẹ̀ 6 àti 7.
The Bible says, "And these words which I command you this day shall be in your heart, and thou shalt teach them how?
Ká kọ́ báwo?
How? Diligently.
Kí á kọ́ wọn gidigidi.
The last thing I want to say is that the issue of bringing up children in a godly way
Ohun tí mo fẹ́ sọ níparí ni pé láti mú ọmọ dìde ní ọ̀nà títí Ọlọ́run, ó jẹ́ iṣẹ́ tó lágbára.
is a hard labor. It must be done diligently.
A gbúdọ̀ ṣe é gidigidi ni.
It must be done carefully.
A gbúdọ̀ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe é.
It must be done deliberately.
A tiẹ̀ gbúdọ̀ mọ̀ọ́mọ̀ ṣe ni.
You must focus on it.
A gbúdọ̀ ní ìfojúsùn pẹ̀lú rẹ̀.
A lazy woman can never bring up godly children.
Obìnrin tó ya ọ̀lẹ kò lè mú ọmọ tí ó dàbí tọlọ́run dàgbà.
Even if it means wake up at 3 a.m. or 4 a.m., do your own quiet time first.
Bí ó tiẹ̀ jí láago 3 àbí aago 4, kọ́kọ́ ṣe àkókò ìdákẹ́jẹ́ títẹ́.
Because I'm hearing somebody say, "Ah, in Lagos, it's not possible."
Mo ń gbọ́ tẹ́nìkan sọ pé à nílùú Èkó yẹn ò lè kò wáyé, kò lè ṣẹlẹ̀.
Once you have a mind that it is not possible because you are living in Lagos,
Ní kété tó o bá ti ní ọkàn yí pé kò lè ṣeé ṣe nítorí pé ò ń gbé ìlú Èkó,
you are only indirectly saying it is not possible for me to raise godly children. Simple.
ohun tó ń sọ ní ìṣẹnukótó ni pé èmi ò mà lè gbé àwọn ọmọ tèmi dìde láti ní ìwà bí tọlọ́run.
Wake up early.
Tètè jí.
Every correct woman must know how to wake up early.
Obìnrin tó dáńtọ́ tó dá ṣáṣá gbúdọ̀ kọ́ bá a ṣe tètè jí.
That's what we saw with the virtuous woman.
Ohun tí a rí nípa obìnrin oníwà rere nìyí.
The Bible says she wakes up while it is yet night.
Bíbélì sọ pé ó ti jí nígbà tí ilẹ̀ ò tiẹ̀ tí ì mọ́.
Wake up early. Finish your own quiet time. Take your bath. Cook for the house.
Wẹ̀, dáná fún ilé.
And then wake your children.
Lẹ́yìn ìgbà náà kó wá jí àwọn ọmọ rẹ.
And take them through introducing them to God.
Ká wá bẹ̀rẹ̀ sí ní fi hàn wọ́n bí a ṣe lè jẹ́ kí wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí ẹlẹ́nì kọ̀ọ̀kan.
As individuals. The Lord will help us in Jesus' name.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
Remember that we read in that Ezekiel chapter 18 verse 20.
Ṣé a rántí pé a kà láti inú ìwé Ìsíkẹ́lì orí 18 ẹsẹ̀ 20?
That the Bible says
Bíbélì sọ pé
it is the soul that sinneth that shall die.
pé ọkàn kọ́kàn tí ó bá dẹ́ṣẹ̀, kíkú ni yóò kú.
The iniquity of the father cannot be transferred to that of the child.
Àìṣedéédé ọmọ àbí àìṣedéédé bàbá, a ò lè gbé lé orí ọmọ.
The righteousness of the child cannot be transferred to the father.
Òdodo títọ́mọ, a ò lè gbé fún bàbá.
Everyone must have a personal relationship with God.
Ẹnì kọ̀ọ̀kan ló gbúdọ̀ ní ìbáṣepọ̀ tiẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Close your eyes and make a commitment to God.
Ẹ jẹ́ ká di ojú wa, ká sì pinnu pẹ̀lú Ọlọ́run.
Maybe you have missed it in the past. Maybe you have missed it in the past.
Bóyá àwa tiẹ̀ ti kùnà lórí eléyìí ní ìgbà kan sẹ́yìn.
Particularly as a mother, you have left your child alone.
Gẹ́gẹ́ bí ìyá, Ó ti ju jọ̀wọ́ ọmọ rẹ fúnra rẹ̀.
You have Maybe as a father, you have concentrated only on the family altar.
Bóyá gẹ́gẹ́ bí bàbá, àdúrà pẹpẹ ti ìdílé nìkan náà ó ní a ní ìfojúsùn fún.
No wonder your children have gone out and they have turned wayward.
Kò yẹni lẹ́nu pé àwọn ọmọ rẹ ti jáde lọ, wọ́n sì ti wá yàyàkuyà.
But something can still change.
Ṣùgbọ́n nǹkan kan sì tún lè yàtọ̀.
Make a commitment to God as a person
Ṣe ìpinnu pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí ẹnìkan.
and ask God for grace.
Kó o sì béèrè fún oore ọ̀fẹ́.
Don't let the devil tell you that it is not possible.
Má jẹ́ kí èṣù sọ fún ọ pé kò lè ṣeé ṣe.
Don't let the enemy say because you are in Lagos, you cannot do it.
Má jẹ́ kí èṣù tàn jẹ́ pé nítorí pé Èkó là ń gbé ni ò ṣe ní rọrùn.
Don't let the devil say it is my job that will not make it possible for me.
Má jẹ́ kéṣù tàn wípé torí iṣẹ́ rẹ kò ní lè ṣeé ṣe.
If the Bible says if you are willing and obedient,
Ẹ sọ pé nígbà tí ẹ̀yin fẹ́, tí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn,
you will eat the good of the land.
ẹ ó jẹ ire ilẹ̀ náà.
Talk to God this afternoon.
Bá Ọlọ́run sọ̀rọ̀ ní ọ̀sán yìí.
Just make a commitment to God.
Ṣe ìpinnu pẹ̀lú Ọlọ́run.
Ask Him for help.
Béèrè fún ìrànlọ́wọ́ látọ̀dọ̀ rẹ̀.
Ask Him for grace.
Béèrè fún oore ọ̀fẹ́.
Tell Him to help you.
Pé wípé kí ó wá ràn ọ́ lọ́wọ́.